Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀ Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni another cause tí ó máa ń pa àwọn arúgbó apart from bí ẹ pé wọ́n sick, tó yẹ pé a lot of àwọn àgbàlagbà wọn realize, ní kí àgbàlagbà ṣubú, because bí a bá ṣe ń dàgbà sí ni àwọn egungun wa, wọn ò ní wà strong bíi ti tẹ́lẹ̀ mọ́. So a lot of times, àwọn arúgbó, wọn máa ń gbàgbé pé nǹkan táwọn lè ṣe ní 30 years ago, àwọn ò lè ṣe mọ́ nísìn. Wọ́n á recommend pé kó máa lo cane, ọ̀pá, láti fi rìn. Ìgbà míì walker, ìgbà míì wheelchair, wọ́n máa refuse. I've been to many homes as a home health nurse, tó yẹ pé a lot of my patients, they are at risk of fall, and most of our visits ó jọ mọ́ orí pé ká máa kọ́ wọn nǹkan tó yẹ kó ṣe. Ìgbà míì wọ́n máa listen sí wa, ìgbà míì wọ́n ò ní listen sí wa, because èèyàn lè mẹṣin dódò ni, èèyàn ò lè torí ẹ̀ bomi. Mo kàn ní kí n sọ̀rọ̀ ẹ̀ ni. It's very very important, àwọn àgbàlagbà. Then ẹlòmíì náà tó dàgbà, tó ní osteoporosis àbí arthritis, or tó ṣe surgery fún, tó yẹ pé wọ́n á kàn recommend pé nísìnyí ẹ máa lo ọ̀pá, or kẹ́ lo walker, kẹ́ lo wheelchair. Kì í ṣe pé wọ́n máa lò forever. Ẹ yẹ ká máa listen sí àwọn doctor wa. Advice tó bá fún ọ, yẹ ká listen sí, because ara wa, ìgbà míì ó lè ṣe dáadáa lónìí, kó di lọ́la kó tún má ṣe dáadáa, kó tún di lọ́tùnla kó ti ṣe dáadáa. We need to be listening to our body, because wọ́n máa ń sọ̀rọ̀ fún wa. Mo kàn ní kí n sọ̀rọ̀ ni pé tó bá ní ká lo ọ̀pá, ẹ yẹ ká lò. It's for our safety. Tó bá ní ká lo walker, ẹ jẹ́ ká lò, especially àwọn tó bá ní arúgbó. Keep encouraging them. Kì í ṣe pé kí wọ́n dẹ̀ fi ọ̀pá sí kitchen káwọn wà ní sitting room. Ọ̀pá àbí walker àbí wheelchair ó láti wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Dẹ̀ tó bá fẹ́ dìde, wọ́n láti rọra dìde, kó dẹ̀ mú ọ̀pá àbí walker wọn kó fi dúró, kó tó gbé ẹsẹ̀, kó rí pé ó yí òkú àwọn. Tó bá jí láàárọ̀, kó jókòó sẹ́gbẹ̀ẹ́ bed for seconds, kó wá dìde, kó tó tún gbẹ́sẹ̀ náà, kó rí pé ó yí òkú àwọn, because I've been to many homes, ìṣubú ló máa ń pa àwọn arúgbó mi, kì í ṣe àìsàn. Wọ́n lè ṣubú kó forí gbògiri, wọ́n lè ṣubú kó forí gbá table, wọ́n lè ṣubú kó forí gbá cupboard. Ẹ dẹ̀ mọ̀ pé cupboard ó lágbára, igi ni. So mo kàn ní kí n sọ̀rọ̀. We need to be careful. Then another thing tí mo tún máa throw in ni pé tí a bá ní ẹni tá à ń tọ́jú tó jẹ́ bí ẹni pé wọ́n sick, ẹ má jẹ́ ká gbàgbé ara wa náà, because I've been to many homes náà tó yẹ pé ìyàwó lè máa tọ́jú ọkọ, kò ní tọ́jú ara ẹ̀, ọkọ lè máa tọ́jú ìyàwó, kò ní tọ́jú ara ẹ̀. Ìgbà míì tí ń bá lọ, kì í ṣe patient mi nìkan ni mo máa ń focus on. I focus on their spouse too, bóyá ìyàwó àbí ọkọ wọn, láti advice wọn bí ẹ lògùn yín déédéé, ẹ jẹun déédéé, ẹ̀yin náà lọ rí doctor déédéé, because ọ̀pọ̀lọpọ̀ gbà tí mo rí àwọn tí wọ́n ń tọ́jú èèyàn máa ń ṣáájú ẹ tí wọ́n ń tọ́jú kú. Ọlọ́run má jẹ́ kí a bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Mo kàn ní kí n fi àdúrà. Ọdún ó lọ sópin, tomorrow is Christmas. Ẹ yẹ ká máa listen sí ara wa, because ara wa bíi mọ́tò ni, ó máa ń sọ̀rọ̀ fún wa. Stop procrastinating pé mo máa ṣe, mo máa ṣe. Ẹ ká tọ́jú ara wa, because we cannot pour from empty cup, especially àwọn tí bóyá wọ́n ní ẹsẹ̀, bóyá wọ́n ṣe surgery ẹsẹ̀ tán. Ó dáa kó máa rìn every 2 hours, kọ́kọ́ rìn. Wọ́n lè rìn láàrin yàrá wọn, wọ́n lè rìn láàrin pálọ̀ wọn. Tó bá dẹ̀ ti rẹ̀ wọ́n, kó máa push ara wọn, kó jókòó, because gbà míì, people with tó ṣe leg surgery fún tends to develop blood clots, and tí blood clots tó bá dislodge, ó lè lọ sí lungs wa. Tó bá lè máa gbọ́ pẹ̀lú mi, ó jókòó sínú plane, ó sọ̀kalẹ̀, ó kàn ṣubú, ó kú. Is the blood clot ó ti travel lọ sí lungs wọn ni, ó ti block ẹ̀. Ọlọ́run má ṣe tiwa níbẹ̀, àní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. But ẹ jẹ́ ká máa advice àwọn òbí wa, especially tó bá ní kó lo cane. Kò sọ̀rọ̀ ojú tì. Ẹlòmíì á ní mi lè ló máa wò mí, so what? Àwọn lọ́dún ojú ara wọn. Tèmi ni pé kí n wà alive. I've been to many homes, 40s, 50s, 60s, they use cane, they use walker, they use wheelchair.
Bí ẹlòmíì tó ní motor vehicle accident sí tó lè rìn, bóyá pin wà ní gbogbo ẹsẹ̀, ó máa lo wheelchair. It's not forever. Ó lè jẹ́ fún ìwọ̀nba ìgbà díẹ̀ ni. Tára wọn bá dẹ̀ yá, wọ́n máa dá nìkan. Ọlọ́run ní mú wa o. Ẹ yẹ ká ṣe gbogbo nǹkan pẹ̀lú orí pípé. A lot of things a máa rò pé wọ́n fi ń ṣe wá, wọ́n fi ṣe wá o. Ó wà ara wa la máa fi ṣe ra wa nígbà mímú kan ní kí n advice ara wa ni, including me, because sometimes I have plantar fasciitis. I don't know. Ẹsẹ̀ máa máa dùn mí gan, and I bought this thing, máa gbẹ́sẹ̀ mi lé. Kéèyàn kan wá kí mi kí wá sọ pé ojú ń tì mí. No, I have to take care of myself. Ìwọ ló lẹ́nu ẹ, nǹkan tó bá wù ẹ́ ni kó fẹnu sọ. Kò sọ̀rọ̀ ojú tì pé disease oníláárí, kò sẹ́ni tó mọ̀la. Tó bá ń fìyàn kan ṣe yẹ̀yẹ́ sí pé ó sick, do you know what will happen to you in a second, blink of eye, or in a minute, or hours, or days, or months, or next year, or 2 years, so on and so forth? So tèmi ni pé màá rí doctor mi déédéé, màá tọ́jú ara mi, and I listen to my body. Kí wọ́n tó ṣe mi, mo ti pe doctor mi, mo ti lọ rí wọn. A ní duplicate ní life yìí o. We only have one life to live. Ẹ jẹ́ ká live ẹ̀ dáadáa. Stop máa sọ pé nǹkan táwọn èèyàn fẹ́ sọ, nǹkan tó bá wọ lẹ́nu. Damn you do and damn if you don't ní ọ̀rọ̀ ilé ayé yìí, because ó ṣé wọ́n máa sọ̀rọ̀, ó ṣé wọ́n máa sọ̀rọ̀. Bọ́ ẹ jẹ́ ká take ara wa. Nǹkan tí mo fẹ́ sọ fún wa nìyẹn. And Merry Christmas to you all. Happy New Year to you all. Peace out. Ire o.